Ẹ̀yin tèmi, ẹ jíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, èmi ọmọ yín náà ni Iremide Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Bádì Alágbo. Ẹ̀yin tèmi, eré àgbéléwò ta pàkọ́lé ẹ̀ ní Bádì Alágbo. Ẹ̀yin tèmi, ẹ máa nífẹ̀ẹ́ sí gan-an ni. Ẹ̀yin tèmi, ẹ kí tó sọ díẹ̀ nínú Bádì Alágbo, ẹ jẹ́ kí n dárúkọ àwọn òṣèré tó kópa ńbẹ̀. Ibẹ̀ la ti rí Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá àti daddy wa Ìtẹ̀lẹ̀ the Icon àtàwọn ọmọ mi wa Mide Martins. Ẹ̀yin tèmi, orí Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà máa gbẹ̀yìn níbẹ̀ kẹ́ lọ wo Bádì Alágbo. Ẹ̀yin tèmi, eléyìí ò ṣe Bádírà Alágbo o, Bádì Alágbo, like ó máa gbé yín débẹ̀ débẹ̀. Ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ ilé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí mo tó ti fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it as usual. Ó dàbọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin ni tèmi ní tòótọ́, ẹ̀yin ni màmá. Ẹ wo, ẹ̀yin tèmi, ó dàbọ̀. Ire o.